Ẹ kú dédé ìwòye, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin ọkùnrin tí ẹ̀ ń sọ wípé àwọn obìnrin yóò gbọ́rọ̀ sí yín lẹ́nu, mo sọ fún yín pé àwọn ọ̀rọ̀ kan wà tí ó yẹ kéèyàn máa lò. Tèmi personally, mi like kéèyàn máa lò pé ọmọdé ló máa ń gbọ́rọ̀ síyàn lẹ́nu. Ó ní bẹ́ẹ̀ ṣe lè lo ọ̀rọ̀ yẹn, tẹ máa beautify ẹ̀, tẹ máa ṣe in such that, tẹ máa sọ in such that tí ò ní sound bẹ́ẹ̀ ni pé ọmọlé lẹ́yìn sọ pé kò gbọ́rọ̀ sí yín lẹ́nu. However, mo béèrè ẹni àwọn ọ̀rẹ́, àwọn ìyàwó yín kó ọ̀rẹ́. As much as mi ò subscribe sí pé kí ọkùnrin máa stop obìnrin from bíbá ọ̀rẹ́ ọ̀rẹ́ rìn, torí nígbà mi tí ilé bá dá, obìnrin nídẹ̀ẹ́ tó máa bá sọ̀rọ̀ nígbà mi tí wàhálà bá ṣẹlẹ̀. But having said that, tó bá ti níyàwó tó ti ń get carried away pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀, tí ó di pé ọ̀rẹ́ tó ń kó ó ti ń affect ilé, bíi pé kí wọ́n lọ sí party lẹ́ni ní Òṣogbo, ọ̀la Kàfàǹṣà, èní kan máṣọ ẹbí, ọ̀la kan máṣọ ẹbí, kó dẹ̀ jẹ́ wípé inú aṣọ ẹbí yẹn ó ń pa ẹ́ lára, ó dẹ̀ ti sọsọsọ kò gbọ́, ọ̀rẹ́ yẹn gbé ìyàwó ẹ̀ gbé àwọn ọ̀rẹ́ ẹ̀ sórí jù wọ́ lọ. Set tó bá wálé lé nìkan ló máa wálé lọ́la. Ó mọ nǹkan tó máa ṣe wọ ọkùnrin, wá méjì nínú àwọn ọ̀rẹ́ yẹn kò do. Honestly, mú àwọn ọ̀rẹ́ ẹ̀ tí obìnrin ò bá ti gbọ́rọ̀ sí ẹ lẹ́nu, tí ó jẹ́jẹ́ wípé ó establish pé nítorí àwọn ọ̀rẹ́ ẹ̀ ni pé ó ti wà carried away ní party, ọ̀la party, tó ń kóríṣiríṣi ọ̀rẹ́ wálé, tó dẹ̀ ń sọ fún tí ò gbọ́, tó yẹ pé ọ̀rẹ́ ti jàrábà ẹ̀, dó méjì nínú ọ̀rẹ́ ẹ̀. Wá méjì nínú ọ̀rẹ́ ẹ̀ kò dó wọn débi wípé ó ṣeé ṣe kí wọ́n gbọ́ àbí kán má gbọ́ ni o. Wàá rí pé tó bá ti dó méjì nínú àwọn ọ̀rẹ́ ẹ̀, fúnra rẹ̀ ló máa, wàá rí pé fúnra rẹ̀ ló máa drop gbogbo ọ̀rẹ́, torí tó bá dú ẹyọ kan, ó lè ṣèrò pé ah, mistake ni, pé ọ̀rẹ́ yẹn, ọ̀rẹ́ òun yẹn, òun ló ṣe orí burúkú, pé ah, òun ló dalẹ̀ ọ̀rẹ́ bẹ́ẹ̀. Tó bá ti ń dó bíi méjì mẹ́ta, á ti wọ̀ pé bákan náà ni obìnrin rí. Fúnra rẹ̀ ló máa lé gbogbo àwọn ọ̀rẹ́ tó kù lọ. Tí obìnrin ò bá ti gbọ́rọ̀, tó ti ń kó ọ̀rẹ́ lọ, dó méjì nínú àwọn ọ̀rẹ́ ẹ̀, kó dó, kó lámì, kó lápẹẹrẹ ni o. Kó dó méjì nínú àwọn ọ̀rẹ́ ẹ̀ gidi, wàá rí pé obìnrin yẹn fúnra rẹ̀ bọ̀ wá gbọ́. Ìwọ ọkùnrin tó máa ṣerú ẹ̀, make sure pé obìnrin yẹn, ẹ ti jọ ṣe nǹkan pọ̀, ẹ ti jọ kó nǹkan pọ̀, tí kì í ṣe pé bí a tó bá ṣerú ẹ̀, á kẹ́rù kúrò nílé. Make sure pé ilé yín yẹn ti wà grounded in such that obìnrin yẹn ò ní lè kùgbìrì kó kúrò nílé, obìnrin yẹn ò ní lè fi ẹ́ lẹ̀. Ọkùnrin tí ò bá lówó lọ́wọ́, tí ò lẹ́jẹ̀ lọ́rùn, táṣẹ ò aṣẹ ò bọ́mọ yẹ, táṣẹ ò délẹ̀, tó bá lọ dú ọ̀rẹ́ ìyàwó ẹ̀ tó sì ń fóúnjẹ sórí tébù, ayé ẹ̀ bàjẹ́ nìyẹn, ó máa lọ. Bẹ́ẹ̀ ọkùnrin tó mọ̀ wípé ìwọ gan kátó ọkùnrin ní ẹ̀, ló ń ṣojúṣe ẹ̀, ó dẹ̀ mọ̀ pé wà àti ìyàwó ẹ̀ ti kó nǹkan jọ, ó dẹ̀ ń sọ fóbìnrin pé ó ò fẹ́ gbogbo nǹkan tó ń ṣe yìí, àwọn ọ̀rẹ́ yìí ti ń jẹ́ kó máa wà kárí rẹ̀, wọn ò jẹ́ kó gbọ́ràn mọ́. Ó dẹ̀ ń sọ sọ́sọ́ kò gbọ́, dó méjì nínú àwọn ọ̀rẹ́ ẹ̀, dó méjì nínú wọn. Tó bá máa fi lọ sórí ìkẹta, fúnra rẹ̀ ló máa stop gbogbo àwọn ọ̀rẹ́ pé òun ò fẹ́ máa gbọ́ obìnrin báyìí, òun ò fọ́rẹ́ mọ́, olóṣì ní gbogbo wọn, Ọlọ́run má jẹ́, mo ti dú ọ̀rẹ́ ẹ̀ ní ṣáàwáì tó lọ́mú, tó dúró re, tó nífùrọ̀, tó dáa. Má dú ọ̀rẹ́ ẹ̀ tó máa ní òfè mi lẹ̀ yẹ máa worú ẹni tí mò ń fẹ́ tó lọ́ ń dó. Dú àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ní class, àwọn ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ wípé mọ̀ pé bó ṣe gbámú yẹn, tóun ò bá tètè sá kúrò lẹ́yìn àwọn ọ̀rẹ́ yẹn, ilé òun máa dàrú. Tó yẹ pé tó bá mọ̀ báyìí, ó ti mọ̀ pé tóun ò bá tètè gbọ́ ọ̀rọ̀ sí ẹ lẹ́nu, ilé òun máa dàrú. So tóbìnrin bó ṣe máa ń deal pẹ̀lú obìnrin tí ò bá gbọ́ràn, tó ń kó ọ̀rẹ́ káàkiri, tó dẹ̀ ti ń jẹ́ kí ọ̀rẹ́ kó máa affect matrimonial home ẹ̀, tó ti ń jẹ́ kí ọ̀rẹ́ kó máa affect relationship ẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀, tí ọkọ ẹ̀ sọ sọ tí ò gbọ́, tó jẹ́ pé aṣọ party, aṣọ ẹṣẹ ẹbí ni, méjì nínú àwọn ọ̀rẹ́ ẹ̀ ni kó lọ wá kó dó dáadáa, especially tó bá close mọ́ gan, tó jẹ́ pé ìyẹn ló máa ń sábà mú jáde, ìyẹn ló máa ń sábà dágbére pé àwọn jọ ń jáde. Lọ wá nǹkan kò dó méjì dó, wá rí pé á sá padà wọlé. Wá rí pé á learn in a very hard way because kò ní believe. Tó bá wá sọ pé kò ní kò wá sọ pé òun ló fà á, ṣe bó ti sọ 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 sọ, ó ti rí súrà yẹn bọ̀, kò gbọ́ràn, àìgbọ́ràn ló fà á. Wàá rí i pé fúnra rẹ̀ tó máa ń pe ó Kó tó pe ọ̀rẹ́ báyìí, ó máa sá ni, kò tiẹ̀ ní lè ṣọ̀rẹ́ anybody mọ́. Ìyẹn gbọ́ títà òjókòó. Number two, ẹ̀yin ará Ìbàdàn, ẹ má bínú. Voice note tí mo gbà láàárọ̀ yìí, mi mọ̀ bóyá kí n play voice note yẹn. Ọkùnrin yẹn máa ń bínú mà ní. Ó ní àǹtí Yínká, mo láti play voice note yẹn. Mo láti play voice note yẹn kó má dàbí pé mò ń sọ̀rọ̀, kó má dàbí pé mò ń sọ̀rọ̀ ẹnu. Ẹ jẹ́ n play voice note yẹn. Ẹ rí i pé àwọn ọkùnrin Ìbàdàn ń para gan. Ẹ jẹ́ n play voice note yẹn kó má dàbí pé mò ń parọ́. Ń bọ̀ o. Ok, ó ti connect. Wọ́n máa ń bínú ni.
Hello, ẹni wálẹ̀ o, òkè òkè lọ́wọ́ yín a máa lọ. Bọ́ Sister Yinka, ẹ ṣe kíní kan tó ń dùn mí. Kò tí mi nìkan tó ń dùn ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Ìbàdàn.
Ṣé ẹ gbọ́?
Gbogbo ọmọ Ìbàdàn kọ́ ló lẹ lórí obìnrin o. Gbogbo ọmọ Ìbàdàn kọ́ ló dọ̀tí. Gbogbo ọmọ Ìbàdàn kọ́ ló jẹ́ afẹ́nudọ́bọ̀. But tẹ́ ẹ bá ti lórí program jàjà tẹ́ tiẹ̀ sí last yìí. Lórí ìtẹ̀sí last yìí, mo kọ Sister Yinka ó ga o, mo dẹ̀ kúrò lórí program.
Ẹ má bínú.
Because ó ti ń affect wa generally.
Ah!
Even though kẹ́ ẹ rẹ́ni tó wù yín lọ́kàn tó fẹ́ fẹ́ ní ìyàwó gidi, tó bá ti gbọ́ pé Ìbàdàn nìyẹn, tó bá ti ń gbọ́
Irọ́ yẹn ti wà ńlẹ̀ láti ilẹ̀ o.
Ó máa difficult.
Àwọn èèyàn máa ń sábà sá fún àwọn ọmọ Ìbàdàn, ìyẹn wà nílẹ̀ láti ilẹ̀.
Ẹ jọ̀ọ́ mà, mo bẹ̀ yín ní lórúkọ Ọlọ́run, ẹ reduce
Ẹ má bínú ẹ̀yin ará Ìbàdàn, àmọ́ kò ń ṣẹjọ́ mi, wọ́n lẹ́ẹ̀ ló kó pé ẹ̀ mọ̀bódó ni. Wọn ò dẹ̀ sọ fún mi pé ìdọ̀tí bọ̀, wọ́n ní ẹnu máa ń rùn. N tó sọ fún mi nìyẹn pé ẹnu wọn máa ń rùn, pé kò ṣe gbogbo wọn ló máa jẹ́. But ṣe mọ̀ kó bí ọlọ́ba ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, majority ni. Àti rí àwọn Ìbàdàn tó fine àti tó pretty, àti láwọn Ìbàdàn tó beautiful, àti láwọn Ìbàdàn tó handsome, àti láwọn Ìbàdàn tí wọn kì í tó yẹ pé wọ́n jẹ́ afínjú. Bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ ní wípé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọn ò mọ̀bódó, wọn ò kì í lóko. Ní tó ṣẹlẹ̀ nìyẹn, wọn ò mọ obìnrin handle, kò sí kiss nínú ọ̀rọ̀ wọn. Ìbàdàn ní mí, ẹran ni mò ń tà wọ́n mọ́ra ni. So kì í ṣe pé bóyá gbogbo wọn náà, irú ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀rí pé ó gentle. So tí wọ́n sọ pé wọn ò lóko, wọn ò mọ̀kó, wọn ò mọ̀bódó, mi pé gbogbo wọn, àwọn kọ̀ọ̀kan nínú wọn máa mọ̀bódó bẹ́ẹ̀, wọ́n kàn ní ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ẹnu wọn máa ń rùn, bóyá lọ́kùnrin wọn ò kúkú bí Ìbàdàn obìnrin fún mi. Ẹ má, àwọn Ìbàdàn wà tó pretty now. Bẹ́ẹ̀ mi tí ì rí tọkùnrin tó tí mo lè rí tí mo lè ní Ìbàdàn lélẹ̀. Wọ́n dẹ̀ máa ń wọ́n máa ń pọ̀ everywhere, wọ́n máa ń pọ̀ everywhere. Ìbàdàn pọ̀ gan ní irú ìlú tàwa yìí, àwọn Ìbàdàn pọ̀ gan. In fact, àwọn Ìbàdàn jẹ́ one of the kìíní tó kọ́kọ́ settle sínú ìlú tàwa yìí gan. Wọ́n máa ń fínjú gan, àmì wọ́n máa ń lajú díẹ̀díẹ̀, àmọ́ wọn ò mọ̀ bódó, wọn ò ní wọn ò mọ romance ṣe. Àwọn náà máa ń fi ẹsẹ̀ la itan dóbìnrin. Ní tó ṣẹlẹ̀ nìyẹn. Mi ì bóyin gbọ́nkù yìí, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Ẹ̀yin náà ẹ lọ, ẹ̀yin ará Ìbàdàn, ẹ lọ tú oko yín pọ́n, kẹ́ lọ tú wà ara yín ṣe. Shabarikolo.com. A máa ṣe Ṣàbàríkòlò tó jẹ́ pé general matchmaking ní first week in May, first Friday mo ti máa wà lọ́lídé in May, tó jẹ́ pé ìgbà yẹn ni máa ní time. So first Friday in May la máa ṣe matchmaking gbogbogbò. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń pè mí, ẹ̀yin obìnrin míì tẹ́ ń pè mí lábẹ́lẹ̀, màá máa kọ orúkọ yín sílẹ̀, màá máa kọ ẹ̀kíní yín sílẹ̀. But ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ lọ register sórí Ṣàbàríkòlò, torí mi ní gba physical cash lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹ lọ register lórí Ṣàbàríkòlò. Àwọn tó wà lórí ẹni máa fún ní priority. A máa pàdé ní first week in May. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Ilẹ̀ Danabit ó sì ń ta wàràwàrà. Àyín tẹ́ ti sanwó, máa send owó yín sí Danabit láti gba receipt yín. Ilẹ̀ wọn sì ń tà, buy one get one free. Ẹ kọ sí mi àbí kẹ́ ẹ kọ sí wọn, shabarikolo.com. Ẹ má gbàgbé o, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ darapọ̀ mọ́ matchmaking yẹn tẹ́ wà ní diaspora, ẹ kọ́kọ́ lọ register sórí shabarikolo.com. Gbogbo ẹni tó bá ti pè wọlé, mo ti believe pé ó ti wà lórí shabarikolo.com. Ẹ má gbàgbé o, torí tẹ́ ẹ bá pè mí, tí n bá ti béèrè, máa já yín dànù ni. Ẹ lọ register sórí shabarikolo.
com. Ire o, ẹ káàárọ̀.